Sẹ́mi pé wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn pọ̀ ní sèjàmá. Àwọn míì wọ́n gbé, wọ́n gbó lọ́wọ́ ẹ̀, wọ́n padà júlẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n waste ẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n tapa tiẹ̀. Tó bá sílé oúnjẹ làbí lọ, tí wọ́n bá mú ọmọ lẹ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, alájà tọmọ kẹ́mi sọ fún ọ, broda, tó bá sílé oúnjẹ làbí wọ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, eré rẹ ni wọ́n fi fọ́kọ. Ó kéré nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n ní tífúlù la fẹ́ lò, ọ̀sẹ̀ yẹn nídìí kankan tó kù tá à ń retí. Ẹ bá ní kí ni wọ́n ní ẹ̀jẹ̀ ọmọ tuntun. Kò sóúnjẹ làbí tó gbóná dáadáa tí ọmọ pé tí ń sọ yóò dódó ní sọ, torí wọ́n máa ń sọ, àwọn ò fi pamọ́. Àwọn jálàbí, àwọn àmì tá a fi máa mọ̀ wọ́n, òun náà ni pé wọ́n láyà gan. Ọ̀kan ó sì yanu láìpẹ́, ó ní èèyàn ń ṣe jálàbí, ẹ wá níṣẹ́ kékeré ní í ṣe. Jálàbí wá jẹ́ṣẹ́ kékeré? Ẹ mọ̀ tí wọ́n ń pè ní jálàbí ni. Ẹ wá ní àfún jálàbí ni. Ó ní tí wọ́n ń pè ní jálàbí, òun náà ni ká mú Ọlọ́run ọba ṣe tí ò fẹ́ ṣe kó sì ṣe. Ẹ dákun, Ọlọ́run ní kul AlhamduliLlahi alladhi lam yattakhidh walada. Ọlọ́run ní ìrà nẹ́bí sọ pé ọpẹ́ fún Ọlọ́run ọba tí ò lọ́mọ, wa lam yakun lahu sharikun fil mulk, ọ̀sẹ́ nìkan tí òun àti ẹ̀ tí wọ́n jọ ń ṣètò ọlá lérí ilẹ̀, wa lam yakun lahu waliyyun mina dhul, ọ̀sẹ́ nìkan tí Ọlọ́run ọba ń tẹ̀ fún o, wa kabbirhu takbira, gbé Ọlọ́run ọba rẹ tóbi. Aya Quran. Òun ní òun mú Ọlọ́run ṣe tí ó fẹ́ ṣe kíní tí ó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn tí ó bá sínú àkọọ́lẹ̀ pé yóò bímọ, àwọn sì sọ fọlọ́n kọ́lọ́n fún lọ́mọ. Àwọn ní táwọn ṣe tí ó fi lówó nítọ́lọ́wọ̀n fẹ́ ṣe. Gbogbo yín náà rí lérí YouTube. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ní ẹ̀ tí máa pálí jànú ti ṣe kíní, àjànú tí ó ti kó sí la. Nínú àwọn tẹ́ fi mọ̀ wọn, ó ní pé muharramat, àwọn haram haram téèyàn ní ha afa kí lẹ́ni ká lè wá wáyé, ó ní ẹlẹ́dẹ̀ ni, ẹ̀yìn sọ̀rọ̀ dẹ́lẹ́dẹ̀ mọ́ ni. Mo ní kọ́ lọ́ọ̀rẹ́ mọ́lẹ́dẹ̀ wa, ó tún béèrè lọ́wọ́ mi pé sẹ́lẹ́dẹ̀ ni, ṣebí kákan fi ṣáájú ni ẹ fẹ́ jẹ ẹlẹ́dẹ̀. Ọlọ́run sì ní innamal khamru wal maisiru, àbí ẹ má mutí. Sinapu kọ̀ wọ́n lé wọn. Ọ̀kan gun ọ̀kadà, ó gbé sinapu sínú láìlọ́nù lọ́nà Òṣòdì mẹ́. Wọ́n fẹ́ fọlọ́kadà lówó, atẹ́gùn bá gbé láìlọ́nù, ní sinapu bá yọrí síta, ní sinapu bá yọrí síta. Ọlọ́kadà wọn ní àfa kí ló dé? Ń dákẹ́ ẹnu ẹ, kí n tiẹ̀, kí n tiẹ̀? Wọ́n fẹ́ fi lo sẹ́ni. Ẹ àwọn jálàbí, wọ́n máa ń lo sẹ́ pẹ̀lú ọtí, wọ́n máa ń jòkú òkú ọ̀gà, ọ̀gà gbígbẹ, òkú asín, kò ní wọ́n lé wọn. Ọlọ́run bá kọ́mọ́sá sọ wọn bí aburú bẹ́ẹ̀. Òkú òkété kò ní wọ́n lé wọn. Eré ejò kò ní wọ́n. Àdó ẹ sáré gbogbo ẹ̀ báyìí. Ẹ mọ̀ wá béèrè pé sí òjíṣẹ́ Ọlọ́run, àwọn wàdà sátúlà ń bìyà sáwọn eléyìí ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, àbí wọ́n jogún àwọn Fìràwọ́nà àti Hámánà? Nítorí ẹ̀yìn ilé ẹ̀yà àfáà lè jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run kan ẹbọ ni wọ́n wá parẹ́ lérí ilẹ̀. Yóò ní àfáà dákẹ́, ọ̀nà ìlànà tiwa nìyẹn, níta bá láwọn àgbàlagbà nìyẹn. Bẹ́ẹ̀ bá ké ojú ọba ké táwọn àgbàlagbà ayọ́ tẹ́. Mo ní yóò sì wọ náà táwọn àgbàlagbà wọ̀. Ẹ̀ ní bàbá àwọn ti wà lálìjánnà ìmẹ́ni tó sọ fún ìmọ̀ àyà tí ó sọ̀kalẹ̀ lérí ẹ̀. Eré èèyàn, ẹ̀yọ́ màyá mi, wọ́n èé fi bò wọ́n ní àbá alágbájá sọ ní rásù mẹ́rin. Rásù ni pé eré èèyàn tó ti gbẹ, tó bá jẹ́ tútù náà ni wọ́n mọ̀ bí tí wọ́n ti máa ń rí. Ló sì jẹ́ pé àfi ká fà wọ́n léjọba lọ́wọ́. Sẹ́mi pé wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn pọ̀ ní ìsìnjàmá. Àwọn míì wọ́n gbé, wọ́n gbó lọ́wọ́ ẹ̀, wọ́n padà júlẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n waste ẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n tapa tiẹ̀. Tó bá sílé oúnjẹ làbí lọ, tí wọ́n bá mú ọmọ lẹ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, alájà tọmọ kẹ́mi sọ fún ọ, broda, tó bá sílé oúnjẹ làbí wọ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, eré rẹ ni wọ́n fi fọ́kọ. Ó kéré nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n ní tífúlù la fẹ́ lò, ọ̀sẹ̀ yẹn nídìí kankan tó kù tá à ń retí. Ẹ bá ní kí ni wọ́n ní ẹ̀jẹ̀ ọmọ tuntun. Kò sóúnjẹ làbí tó gbóná dáadáa tí ọmọ pé tí ń sọ yóò dódó ní sọ, torí wọ́n máa ń sọ, àwọn ò fi pamọ́.